Ẹ kú dédé àsìkò yìí, jọ̀mọ́ lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, lónílé, lálejò. A kí yín ní kíkí ọlá, kíkí tó lóore jùlọ, kíkí ọlá, kíkí tájọ máa kíra wá ń jọ́ gbẹdà kíámọ̀ àti máa jọ kíra wa níbi bíríjì àsọ̀rọ̀tì nígbà tí Muhammad bá fi wá sílẹ̀, tó bá jápa, tó bá lọ dó sókè, tó bá ń fẹ̀yìn sí wa, tó jùdí sí wa, tó ń fi wá ṣe yẹ̀yẹ́, tèmi àti ẹ̀ta àwa mọ ohun tó kọ̀ mọ́, tá bẹ̀rẹ̀ sí lúra wa, tá bẹ̀rẹ̀ sí tira wa, tá bẹ̀rẹ̀ sí yaṣọ mọ́ra wa lára. Kíkí tájọ máa kíra wa ń jọ yẹn ní pé assalamu alaikum warahmatullahi wabarakatuh. Àwọn la máa wá, ẹ̀yin la máa bá aláṣẹ Èdùmàrè, àwọn máa bẹ bí ọ̀bẹ ṣe bẹ ni. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́ni o ní ọ̀rọ̀ ṣẹ̀ríà. Lẹ́ni January 22nd, 2025, Sharia court wọ́n inaugurate ẹ̀ ní Èkìtì State. À ń kékeré, à ń yán yán yán, àmọ́ ẹ̀yin kọlọ̀rọ̀ sí ẹ̀ ní gbọ́. Yorùbá dẹ̀ máa ń pòwe pé tí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò ní tán léèékánná. Bó ṣe máa ń dìjà rèé o. Àwọn mùsùlùmí alákatakítí ẹ̀sìn yìí, wọ́n stubborn, wọ́n lágídí, wọ́n dẹ̀ láfojúdi. Wọ́n ní gbàgọ̀ mi ò gbàgọ̀, gbàgọ̀jẹ̀ mi ò gbàgọ̀jẹ̀. Àwọn ò ní wọn kún àánú àgbọ́dọ̀ gbá láàbọ̀, wọ́n ti ń gbalẹ̀ wa bọ̀. Lánàá, 21st January 2025, àwọn oníṣẹ̀ṣe jẹ́jẹ́ ìjẹ́jẹ́ wọn lọ́sùn nílé Ifẹ̀, wọ́n ń ṣe rally wọn, àwọn mùsùlùmí dẹ̀ lọ lẹ̀ wọ́n lókùúta pa. Ẹ bá rí ìyá arúgbó kan tó fòkúta fọ́yà yẹn lórí ẹjọ́, ṣé ohun tó kàn lélẹ̀? Èyí sì tó jẹ́ pé ẹ̀yin gangan lẹ̀ ń jà fún àlá ẹ̀, tí ìwọ náà kò gbé sí ọkàn ẹ, kó gbé sí làákàyè ẹ pé èyí ṣe tó jẹ́ pé ìwọ ló gbọ́dọ̀ máa jà fún àlá, àlá tó sọ pé ẹbọ ṣíṣe kò tẹ́ wọn lọ́rùn, kò bá wọn lára mu. Ǹjẹ́ ṣé kò yẹ kó mọ ọ̀nà tó máa gbà láti pa kinní rẹ̀ fúnra rẹ̀, tó jẹ́ pé àwa la wá ń dẹra wa síra wa? Ṣé ǹjẹ́ ìwọ máa gba tenant kan sílé báyìí sí tó ní ẹ lára? Ṣé wọ́n ṣẹ̀ máa kọ́ ẹ bó ṣe máa eject ẹ jáde kó nílẹ̀? Ọ̀rọ̀ yìí ó simple gan. Lẹ́tí máa mọ̀ pé ilẹ̀ wa ló fẹ́ gbà. Yorùbá, ẹ fura, Fúlàní ti wà láàárín wa, wọ́n fẹ́ gba ilẹ̀ wa, ilẹ̀ wa lọ́rọ̀jú mọ́. Tẹ́ bá lọ wo history Egypt, Morocco, Tunisia, Algeria, tó fi dórí Sudan, àwọn dúdú ló ní ilẹ̀, àwọn funfun ti lé wọn pa, wọ́n ti fi Islam conquer wọn, wọ́n á pa wọ́n pakúpa. Ìyẹn ló gbé wọlé Haúsá. Ẹ wo bí ilẹ̀ Haúsá ṣe rí báyìí. Ìlọrin náà, ẹ wo bí Ìlọrin ṣe dà. Ẹ jọ, kí ni GDP Ìlọrin? Kí ni GDP North? Àwọn ìlú jákujàku tí Islam wà bíi Somalia, Yemen, Iraq, Afghanistan, Bangladesh, Sri Lanka, àwọn Lebanon, ẹ lọ wo GDP wọn, kẹ́ lọ wo economy wọn, báwo ni ìgbésí ayé wọn ṣe rí? Ibi tí Islam bá ti wà, àwọn náà mọ̀, àwọn mùsùlùmí mọ̀ òótọ́ ọ̀rọ̀, àwọn àgbà àfáànù wọn mọ̀ òótọ́ ọ̀rọ̀. Irú ilé tó pera ẹ̀ ní Akéwùgbà Pàǹdà Taofik, Akéwùgbà Gold, ọmọ bàbá Akéwùgbẹrú, ó mọ̀ òótọ́ ọ̀rọ̀. Ìmọ̀ràn ẹlẹ́ẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ òkété, ẹlẹ́ẹ̀kẹ́ bí òkété tó kẹ́yìn sẹ́kẹ́, ẹlẹ́ẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ ojú, tó pera ẹ̀ ní ẹlẹ́hà, òótọ́ ọ̀rọ̀ lọ́kùnrin rẹ̀. Ògbóǹtarìgì kò jọ àfáà, kò jọ babaláwo tó pera ẹ̀ ní Faruku Kìrìjìpá, ó mọ̀ òótọ́ ọ̀rọ̀ lọ́kàn ara ẹ̀. Ẹ lọ pé wọ́n jókòó. Àti oníranù tó ṣorí gbógẹ́ gbógẹ́ bí orí ológogoro tó pera ẹ̀ ní Muyideen mọ́mọ́ ọ̀fà ẹ̀, tó a máa sọ̀rọ̀ sí gbogbo ẹni wọ́n máa yọ bàlàbàlà bí màálù gbé mángòrò. Wọ́n mọ̀ òótọ́ ọ̀rọ̀ lọ́kàn ara wọn, àmọ́ ọ̀nà àti jẹ kò lè jẹ́ kí wọ́n kán sòótọ́ ọ̀rọ̀, nítorí pé kí ni iṣẹ́ wo ló ń ṣe? Wọ́n ní ọmọ òṣàgbàfọ̀ ó ń káṣọ wálé, orójú olè òmu, wọn ò lóko obì, wọn ò lóko kòkó, ẹ̀sìn yìí náà ló fi ń jẹun. Ṣé ẹ̀yin rò pé tí wàhálà bá bẹ́ẹ̀lẹ̀, tó di pé ogun bẹ́ẹ̀lẹ̀, ṣé ẹ̀yin rò pé apá àwọn àáfò oníranù 1000 ìkà ni? Àbí ìwọ tí ìwọ ń pariwo ṣẹ̀ríà yìí, ṣé ìwọ rò pé ó máa dúró gbáyé ni? Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn Sudanese, à ń pàdé wọn lójoojúmọ́, à ń rí wọn, ìgbésí ayé ẹrú ló ń gbé ní gbogbo ibi tó bá wà, látara pé ogun ti bàlú wọn jẹ́, wọn ò jára ayé, wọn ò jẹ́rọ̀ ọ̀run. Ẹ lọ wo Somalia, ó ti di ghost town. Ẹ lọ wo Iraq, Yemen, ó ti di ghost town. Òun la fi ń pariwo fún yín pé tó ń gbé bọ̀ wálẹ̀ Yorùbá. Ẹ̀yin náà ẹ wo peaceful state Èkìtì State tẹ́lẹ̀, ẹ máa bẹ̀rẹ̀ sí wò láti sìn lọ. Wọn adìyẹ tí adìyẹ wọn ti bà lókun, ara ò ní rókun, ara ò ní adìyẹ. Èèrà ti gbé tó jù lọ báyìí sí ọrùn máa bẹ̀rẹ̀ sí fìwọ̀n ṣẹ̀rí àti aláwọ̀ ní Èkìtì State yìí. Kẹ̀dẹ̀ máa wá wò, ǹjẹ́ ṣé gbogbo yín mọ̀ pé gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ni ṣẹ̀ríà court wá ṣá? Ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ̀. Ìgbà tá a bẹ̀rẹ̀ sí pariwo, òun ni ọ̀pọ̀lọpọ̀ yín ṣe lójú yín ṣe bẹ̀rẹ̀ sí là. Àwa náà dẹ̀ understand pé ọ̀nà àti jẹ, ọ̀nà àti mu lẹ máa ń bá káàkiri. Ṣe rí ẹ̀yin tẹ́ wà Nàìjíríà yẹn, ẹ̀ ríran rí ewu tẹ̀ ń rìn, tẹ̀ ń kọ́, tẹ̀ ń rìn lọ́nù ẹ̀. Ọ̀rọ̀ yín dàbí ìgbà tí òròmọ adìyẹ ni tí ó máa wòde, tó yẹ pé ìyá ẹ̀ gangan ló máa ṣà. Tí ìyá ẹ̀ bá ti wá ràṣà, ó máa sáré pakuru mọ́ àwọn ọmọ yẹn, sáré ràgàbò wọn. Àwọn ọmọ yẹn ò ní mọ̀ nǹkan tí ìyá wọn torí ẹ̀ ṣe nǹkan yẹn.
À ń sọ fún yín, ṣẹ̀ríà tí ń gbilẹ̀ nílẹ̀ Yorùbá. Tí tẹ bá dẹ̀ kọ̀ tẹ́ ẹ̀ ṣe ohun tó tọ́ tí ṣẹ̀ríà fi gbalẹ̀, àfàgò kẹ́yìn àparò yín, ó wá ti di pé ohun ojú ẹ̀ wá òun lójú ẹ̀ rí. Torí àwa ń sì ta wà ní diaspora, a lè sùn, a lè wo, nítorí pé àwa la rí ohun tó ń ṣẹlẹ̀ yìí ju ẹ̀yin tẹ́ wà nínú kinní yìí lọ. Ariwo lọ́tún, ariwo lósì, ẹ fẹ́ wá jíjẹ mímu, kò jẹ́ kẹ́ pay attention sí tó ń ṣẹlẹ̀ sí yín. Ṣé ìwọ náà wò ó pé nígbà tí wọ́n ń dàgbà in the 80s and 90s, ǹjẹ́ ṣé ìwọ máa rí mọ́ṣáláṣí yẹyẹyẹ, ìwọ máa rí àáfà yẹyẹyẹ, ìwọ máa rí àwọn oníjàlámíà yẹyẹyẹ, àbọ̀ máa rí àwọn tó ń pera àwọn lẹ́lẹ̀ àwọn nìkan bí yẹyẹyẹ? Ǹjẹ́ báwo ni ilé ayé ṣe rí ńgbà yẹn? Ṣé ilé ayé ò rọrùn? Ṣé eku ò máa ké bí eku? Ṣé ẹyẹ ò máa ké bí ẹyẹ? Ọmọ ènìyàn máa fọhùn bí ọmọ ènìyàn? Èyí tá a wá kóra wá sí ìtọ́ pé lọ́tùn lósì àwa nísìnyí wa ń kọ́. O ò lè sùn láàárọ̀, kò sùn dọ́kàn, wọ́n pèrún àsùbá. Ọ̀sán ńkọ́, o ò lè máa sinmi ńlé, wọ́n pèrún súrí àásì. Ìrọ̀lẹ́ náà tẹ́ kó tún fẹ̀dọ̀ lórí òróǹro, wọ́n tún máa pariwo. Ìṣáì náà wọ́n tún ń jẹ́ oṣù lọ. Ìgbà ogun ló wá fẹ́ gbádùn ara ẹ̀? Wọ́n tún máa pariwo pé wọ́n ṣe mọ̀lúdì níbì kan, wọ́n ṣe wàlímọ̀ níbì kan, ìgbà àwẹ̀ la wà, wọ́n tún máa fi megaphone disturb yín. Ṣé wàhálà òun sun yín ni? Ṣé ìdààmú òun sun yín ni? Ṣé gbogbo jákujàku yóò sun yín ni? Ọ̀run rọ̀wọ̀ lẹ fẹ́ wọ̀, ọ̀run tí ò exist níbì kankan. Àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá, wọ́n máa ń pariwo pé Ọlọ́run ò lẹ́sìn. Èyí ṣe tó yẹ pé ẹ̀yin lẹ wá jẹ́ fún sójà fún Ọlọ́run tí yín, tó yẹ pé ẹ gbọ́dọ̀ máa dúnbú àwọn èèyàn fọlọ́run yín kínú ẹ̀ tó lè dùn. À ń sọ fún yín pé àlá àkọlọ Ọlọ́run, Ọlọ́run dẹ̀ kọ́ làálàá, àlá is àlá, Ọlọ́run is Ọlọ́run, God is God, Yahweh is Yahweh. Àwọn wà máa tú àlá fún yín ní God, òun wà máa bá yín tú God sí Ọlọ́run. Ǹjẹ́ ṣé ẹ̀yin ti lọ wo ìtumọ̀ God, the word God, níbo ló ti originate? Ta lẹni tó create ẹ̀? Ta ló sọ fún yín pé God ni Ọlọ́run Olódùmarè? Inú àwọn German ló derive ọ̀rọ̀ God, German word ni. Ẹ jọ, Germany jẹ́ ìlú tó lẹ́sìn tẹ́ fi mọ̀ pé God yẹn ni God? God kọ́ ni God. Ìṣe ló dà gẹ́gẹ́ bíi pé kí wọ́n sọ pé kí gbogbo ayé bẹ̀rẹ̀ sí í lo Ọlọ́run Olódùmarè gẹ́gẹ́ bí standard name fún ẹni the supreme creator. Bẹ́ẹ̀ ló ṣe jẹ́. Báwo ni ìwọ ṣe máa fi ọ̀rọ̀ German rival ní tí wọ́n délé ayé gbọ́njú bá? Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ yín, tá a bá ń sọ fún yín, ẹ máa wò pé ẹ wípé ẹ̀ṣẹ̀ bẹ́ Ọlọ́run kan náà ni Ọlọ́run Olódùmarè náà ni àlá. Ẹ máa béèrè pé káwa ṣàlàyé bọ́lọ́run Olódùmarè ṣe jẹ́, níbo làwọn ti lè kà nípa Ọlọ́run Olódùmarè, bá ta lẹni tí ó dá Ọlọ́run Olódùmarè. Àwọn question òpònú, question àrìndìn. Wọ́n máa tàbùkù ìran wọn, àṣà wọn, ìṣe wọn, ẹ̀yà wọn. Ta lẹni tó kọ̀ wọ́n ní àmàlà? Ẹ bí ẹ nígbà tán ti bí ẹ gbàrà sáyé báyìí, ta lẹni tó kọ́ ẹ pé bàbá mi leléyìí o, ìyá mi leléyìí o, ẹ̀gbọ́n mi leléyìí o, àbúrò mi leléyìí o, aṣọ ló ń pe léyìí o, bàtà ló ń pe léyìí o, àmàlà ló ń pe léyìí o, ẹ̀fọ́ ló ń pe léyìí o, ewédú ló ń pe léyìí o, láfú ló ń pe léyìí o, kùndí ló ń pe léyìí o, ẹ̀pà ló ń pe léyìí o? Ǹjọ́ ta lẹni tó kọ́ ẹ? Torí ìbéèrè arìndìn tó ń béèrè yìí, tó bá jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín lè jókòó kẹ́ ẹ ronú, kẹ́ ẹ reflect lórí àwọn nǹkan kan tẹ́tí délé, tẹkàn délé ayé tẹ́ ẹ bá tẹ́ ẹ mọ bó ṣe jẹ́, tí àwọn ẹlẹ́nu rúrùn kan tí wọn ò lajú, tó yẹ pé illiterate ni wọ́n, wọ́n lọ ka story book tí ò wúlò níbì kankan. O ò lè fi ẹni tó ka lọ kéwú kó o ní kó ṣe secretary kó rí ṣe, o ò lè fi jáláka council kó rí ṣe, o ò lè fi ṣe tíṣà kó rí ọmọ kọ́, kódà o ò lè fi ṣe driver kó mọ mọ́tò wa. Ìyẹn ló wá ń tú àlá fún ìwọ pẹ̀lú gbogbo ojú tó là, pẹ̀lú gbogbo oge tó ló mọ̀ ṣe, pẹ̀lú gbogbo òwe tó ló kà tó. Ìyẹn ló wá ń tú àlá fún ẹ ní God, tó wá ń tú àlá fún ẹ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè tí ìwọ wá ń gbàgbọ́. Ọlọ́run Olódùmarè yẹn tiẹ̀ yẹn, ó wá jọ òòṣà lójú ẹ, ó wá jọ ẹbọ lójú ẹ, ó jọ ohun àìjírí lójú ẹ, ó jọ ohun mérìírí lójú ẹ, ó jọ ohun òdẹ̀tí lójú ẹ, ó jọ ohun tí ò ṣe súnmọ́ lójú tiẹ̀. Tó mọ bó ṣe jẹ́? Iṣẹ́ ló dàbẹ̀ ni pé kó wá gbé ìyá tiẹ̀, nítorí pé ìyá ẹ kọlà, kó wá dìnnà ẹ, kó wá lọ gbé ìyá oníyàá, kó wá máa fi represent ìyá rẹ̀ pé ìyá ẹ lélẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe jẹ́. Yorùbá máa ń pòwe, wọ́n ní ẹlẹ́nu rúnrún ló láàmú ìyá ẹ̀. Ìyá ẹ̀ ò bá súnké, ìyá ẹ̀ ò bá jẹ dọ̀dọ̀yọ̀, ìyá ẹ̀ ò bá jẹ akówárápá, ìyá ẹ̀ ò bá jáfọ́jú, ìyá ẹ̀ nìyá ẹ̀ ń jẹ. Bàbá ẹ̀ ò bá máa ṣu sára, bàbá ẹ̀ ò bá jọ mùtì, kò bá jọ onígbó, kò bá jẹ orí tẹ́tẹ́, bàbá ẹ̀ ni bàbá ẹ̀ ń jẹ. Ǹjẹ́ ṣó lè fẹ́ lòmíì ṣe bàbá? Gẹ́gẹ́ lẹ́bẹ̀ẹ́ ló ṣe rí. Kán wá máa sọ fún yín pé Ọlọ́run tí ń yẹn kò exist o, pé àlá ló exist. Ta ló tó sọ fún ẹ pé àlá ni? Àwọn ẹlẹ́nu rúnrún tí wọ́n kàwé tó ẹ, ẹ̀yin náà rí bọ́n ṣe ń múra bí àwọn ará 7th century ni. Wọ́n wọ jàlámíà, wọ́n gbálẹ̀ kí n bà lé, wọ́n adé fìlà Fúlàní lé, wọ́n wà wé tẹ̀sí bí mọ́rùn, wọ́n wà wọ sálúbàtà àwọn Lárúbáwá. Ẹni tó yẹ pé kò tó ẹni tó lè bá ẹ lọ́wọ́ débi pé yóò jókòó sẹ́gbẹ̀ẹ́, ó wá di ẹni tí ìwọ wá ń rá bàbà, tó wá ń fi ọ̀pọ̀lọpọ̀ owó àti ọ̀pọ̀lọpọ̀ àsìkò, ó wá ń fi tà yẹn lọ́rẹ látara pé o rò pé onímọ̀ jù ẹ lọ. Ìyẹn náà àti wá máa dóyàwó ẹ̀ pẹ̀lú bóyá sọ pé o travel around the world sí. Wọ́n wá ń fi èdè Lárúbáwá lásán tó yẹ pé àwọn ọmọ oko o ìjẹ́sọ́ mọ bí ìran Kùrẹ́ṣì ṣe rí. Ìran Kùrẹ́ṣì wọ́n wọ̀sì ju ìran Fúlàní lọ. Níbi tó luko dé, àwọn ìyẹn ló wá ń control ọpọlọ ẹ̀, àwọn ìyẹn ló wá ń mú brain ẹ̀ ṣeré. Wọ́n tún wá ń dóyàwó tiwọn pẹ̀lú gbogbo gbajúmọ̀ tó wàá máa gapá láàrin àdúgbò. O mọ̀yán kí o máa wind up pa ló máa lejú pa ní tinted glass, bó ṣe kó security mọ́ra ló kó owó nǹkan mọ́ra. Tí ìyàwó ẹ̀ bá fẹ́ lọ dóko àfa, wàá rí kò ní mú security ẹ̀yẹ kan dání fúnra rẹ̀ ní òwò ara ẹ̀ lọ, yóò wá tẹ́bù sórí bẹ́ẹ̀dì báyìí, àfọwọ́ ga tán, yóò wá ṣe ń ṣekúṣe ọ̀nà tí wò gbà mọ́ àwọn ìyàwó tiẹ̀ lò. Gbogbo style kọ̀ọ̀kan tá ní àfa ti dánwò lára ìyàwó tiẹ̀. Wọ́n dẹ̀ játijàti àwọn yẹn lẹ̀ ń gbé sórí, lẹ̀ ń ṣe lẹ̀ ń gbé sórí, tẹ̀ sọ pé ẹ pàdé èèyàn àti sọ kò ń ṣe pé à ń bu wọn, ìwà tó ń wù là ń sọ yìí. Èmi Mukadam Mualimu ọkọ ọmọlé oníwàásí àgbáyé ló ń sọ̀rọ̀. Ìta ń rí first hand experience la fi ń sọ̀rọ̀. Èmi ò kíkan kí n kàn kọ́ ti ọ̀rọ̀, ẹ̀rí máa ń wà fún gbogbo nǹkan tí mo bá sọ ń bíbá. Torí ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbé tó yìí, ẹ máa subscribe, ẹ máa share, ẹ máa comment. Èmi kọ́ ni mo lè tò àjọ níní gbogbo ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ òjíire. O ò bá jẹ́ ìmọ̀le o, ò bá jẹ́ kiri o, ò bá jẹ́ oníṣẹ̀ṣe o, ò bá tẹ̀ má máa ṣe nǹkan. Ẹni jẹ́ kájọ gbárùkù ti ètò yìí, kájọ la àwọn èèyàn wa lójú. Ìwọ tó pera ní ìmọ̀le tí òun rí mi bíi pé kó pa mí, tó ń rí mi bẹ́ẹ̀ ni pé mò ń tú àlá, mò ń tú Mọ̀mọ́dún, mò ń tú Kàábà, mò ń tú sàdíìtì, mò ń tú gbogbo ẹ̀ lọ́nà tí ò tẹ́ ẹ lọ́rùn. Ó kàn lè má tẹ́ ẹ lọ́rùn lọ́nà tí mò ń gbà tú ni, bó ṣe jẹ́ gangan ni mo ṣe ń tú. Àwọn àfọ́ ò ní tú ọ̀rọ̀ fún yín gẹ́gẹ́ bó ṣe jẹ́. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, wọ́n máa pe àbùdù fún yín pé ẹrú ìjọsìn. Àbùdù simply means ẹrú. Wọ́n máa pe àlá fún yín lọ́lọ́run. Wọ́n wá wá orúkọ fún àlá nílẹ̀ Yorùbá, wọ́n máa sọ pé ọba Àjọkẹ́, ọba Àṣàkẹ́. Àwọn Àjọkẹ́ àtàṣàkẹ́ tẹ̀mí mọ̀, wọ́n máa ń nídìí ńlá. Ṣé àlá nídìí ní? Ṣé àlá ní bọ̀m̀bọ̀mù ni? Ìdáhùn Àṣàkẹ́, àwọn Àjọkẹ́, ó dẹ̀ máa ń rọ̀, máa ń soft bí Agége bread. Ìyẹn ni wọ́n wá fi ń wé, ló wá ń sọ pé àlá jẹ́ Muhammadu. Kí lórúkọ ẹ̀ ńlẹ̀ wa? Wọn lórúkọ fún wọn ládéwálé ni Akẹ́yìndé gbẹ̀gbọ́n. Ẹ̀yin náà gbá ní máa tọ̀. Ṣé Adéwálé ìran níbo ni compound name Muhammadu Adé tó jẹ́ Adéwálé ní Mọ́kà? Nítorí jẹ́ pé dọ̀túnla mẹ́wàá wọn ò rí orísun Muhammadu, Aisha, Khadija, kò sí látòrí Muhammadu àti gbogbo àwọn èso tó kù, àmọ́ ibi tí wọ́n wọlé sí. Wọ́n dẹ̀ ló jíṣẹ́ ńlá ni. Ilé tí àríran wọn, ìtàn wọn dà kò sí. Wọn kọ̀ tán, wọn kọ̀ púpọ̀ débi pé ẹni lè rí trace ẹ̀. Kò dẹ̀ kàn wá, nítorí pé kí ni ẹ̀sìn yẹn ò kàn wá. Kùránì náà ti sọ wípé àwọn gbé Ìsìláàmù kalẹ̀ o fún àwọn Kùrẹ́ṣì o tó wà nílùú Mọ́kà o, láti fi lè tọ́ wọn sọ́nà. Ẹ̀jọ̀, kí ni tiẹ̀ tó lọ ṣàyànjú rán lọ tọ́nà wọlé onílé lálẹ́ nìsín? Ó ti rí tójú ẹ lọ, ó wá sá padà wálé, wá ń làágùn, wá ní kọ́, ó wá ń pariwo kán gbá ẹ̀, kán gbá ẹ̀. Kí ló lọ ṣe nílé onílé? Kí ló lọ tọ́nà wo ní tó ń ṣe tiẹ̀ sí? Ìṣòro táwa Yorùbá ní ni pé a máa ń downgrade ìran wa. A máa ń jẹ́ kí a rò pé a lajú sí àwọn, àwa lò sáwọn other civilization tó wọn ò rí nǹkan tó dáa nípa wa. Àwa dẹ̀ ní ẹ̀dá àkọ́kọ́, ìyẹn àwa Yorùbá o, ní ẹ̀dá àkọ́kọ́ tó kọ́kọ́ rìn lórí ilẹ̀ yìí. Tẹ́yìn ò bá mọ̀ tán, ẹ lọ kà á. Ẹ kàn máa lo Google nílòkulò débi pé a kàn gbé yín lọ péjì kan tó jẹ́ pé àwọn ọ̀tá Yorùbá, bírú àwọn àfẹ́ ẹgbẹ̀rún kan yìí sí, àwọn náà ti ní àwọn group kan tó create tó jẹ́ pé wọ́n jẹ́ propagandist. Gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú ètò ìgbésí ayé wa, wọ́n ti ń parẹ́, wọ́n ti ń tu kọ́ńkọ̀kúkọ̀, wọ́n lè post gbogbo ẹ̀ sí Google. Torí ẹ̀, kó tó ka nǹkan, mọ source tó fẹ́ kà yẹn, kó wò ó pé ta lẹni tó kọ́, kó ṣèwádìí source yẹn, kó wá ṣèwádìí lórí ẹni tó mú source yẹn wá nǹkan kó tó lè gba sórí tọkọ gbọ́. Nítorí látara pé a ti ń kígbe sókè, a ti ń pariwo pé Allah kọ́ ni Ọlọ́run, Ọlọ́run kọ́ ni Allah. Nísìnyí, tó bá lọ Google, tó lọ kọ ní tó bá ń wùn ẹ́ síbẹ̀, o lè post ẹ̀ síbẹ̀, owó ló máa jẹ, ó sanwó ni. Àwọn Saudi náà ti ń ṣe ń sìn. Ó ní àwọn kankan tó yẹ pé àti à ń rí online nípa àdìsí, nípa Kùránì sìn, wọ́n ti yíyọ. Ọpẹ́lọpẹ́ pé àwa ní hard copy lọ́wọ́, wọ́n ti yọ, wọ́n ti ń replace ẹ̀ pẹ̀lú àwọn words míì. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn ẹgbẹ̀rún kan tó wà ní Nàìjíríà yẹn náà, àwọn bíi Mùdírù Mọ́ríkàsì ilé tó pẹ̀lẹ́ lábí ibùtẹ́ pé geography lásán ló study, tó wá ń da ilẹ̀ Yorùbá láàmú yẹn, àti irú àwọn bíi mùrán rẹ̀ lẹ́yìn àtọ́n deport láti Saudi, tó ṣẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ òkété, tó ṣẹ̀kẹ́ bí òkété, tó kẹ́yìn sẹ́kẹ́, tó ṣẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ wújù, àti ilé tí iwájú orí ẹ̀dá apá bí iwájú àgbò tó ti kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, Taofik Akéwùgbà Pàǹdà tó pẹ̀lẹ́ ní Akéwùgbà Gold, ọmọ bàbá Akéwùgbẹ̀rú and co like that. Wọ́n ti ń bá Saudi fà pé kọ́ yọ àwọn kọ̀ọ̀kan kó nu Quran, kọ́ yọ àwọn kọ̀ọ̀kan kó nu Hadith. Ariwo yẹn ti wà ńlẹ̀, ó ti tójọ́ 3. Wọ́n dẹ̀ àwọn Saudi dẹ̀ ti ń gbé yẹ̀wò, ẹ bẹ̀rẹ̀ sí rí wọ́n bẹ̀rẹ̀ sí kọ́kọ́ kúkọ. Ìwọ náà, ìwọ tètè lọ ra original Quran àtàdísì kókó pamọ́ sílé kó tó di pé kékeré yẹn bẹ̀rẹ̀ kó wá máa wo ìsọkúsọ tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí máa sọ ń sìn. Ẹ̀sìn yẹn wọ́n fi ń ba ilé yín jẹ́ ni, wọ́n fi ń dà lóyún rú ni. Kò sí bó ṣe fẹ́ gbá Ìsìláàmù tí àṣà àti ìṣe fẹ́ nítumọ̀ sí ẹ, nítorí pé wọ́n ti fi Ìsìláàmù replace àṣà àti ìṣe ẹ. Jọ, kí ló wà nínú Ìsìláàmù gangan tó torí fi replace àṣà àti ìṣe yàn? Ǹjẹ́ ẹni tó bá ti gba orísun ẹ lọ́wọ́ ẹ, ǹjẹ́ ibi tó bá wùn kọ́ ló máa tẹ̀ sí, ibi tó bá wùn ló máa fi ẹ̀rọ ẹ lọ́wọ́ gbogbo orílẹ̀-èdè àgbáyé tó fi Ìsìláàmù replace ìgbésí ayé wọn, bí wọ́n nítumọ̀. Ìwọ náà lọ wò Morocco, Sudan, Egypt, Algeria, Tunisia, Bangladesh, Sri Lanka, Afghanistan, Iraq, Iran, Yemen, Lebanon. Ẹ lọ wo ìgbésí ayé wọn. Ewé ata ò padà káta mọ́, orúkọ arọ radìẹ ló padà gbẹ̀yìn wọn. Ìwọ ọmọ Yorùbá, lọ wá ìtàn ẹ. Ẹ̀yin lẹ lọ́lá jù, ẹ dàgbà jù Lárúbáwá lọ. Tá bá wá fẹ́ wùwà jákujàku, tá wá fẹ́ pètàn kétàn torí wọ́n fẹ́ jogún kógún, wọ́n fẹ́ manipulate wa ẹ̀, wọ́n wà máa wá so wá mọ́ Saudi. Nígbà tá a wá ń pariwo pé ó yá, ẹ̀mú ẹ̀mú wá, ibo la ti wá láti Saudi, ipe ìran Yorùbá dàgbà ju Saudi lọ, wọ́n wá sá kúrò lórí yẹn sí, wọ́n wá tún sọ pé Egypt láti wá, nítorí pé nínú àwọn ilẹ̀ Yorùbá, nínú àwọn ìlú tó ti pẹ́ láyé, òun náà ní Egypt wà, ara ẹ̀ ní Kenya wà, ara ẹ̀ ní Ethiopia wà, ara ẹ̀ ní ilẹ̀ Yorùbá wà. Wọ́n wá ń gbé wa lọ Egypt. Ẹjọ́, níbo ní Egypt ti wá wá? Ṣé Egypt ní ilé ayé ti bẹ̀? Ẹ máa wo àwọn animal talk. Kí ló dé tí ẹ lọ́rùn àtàṣe wa mọ́ àwọn tá à ní kankan ṣe papọ̀? Wọ́n wà máa so wá pọ̀ nítorí Egypt tí wọ́n so wá lọ yẹn. Kẹ́kẹ́ lọ wo Egypt, wọ́n ń ṣe mùsùlùmí. So nígbà tẹ́yìn sọ pé Islam ní ẹ̀sìn tí Ọlọ́run dá fún gbogbo ẹ̀dá, kí ló dé pé gbogbo àgbáyé kò ṣe pé bó ṣe ń jí báyìí kó máa jí bá Islam ni? Ẹ̀yin lẹ̀ṣẹ̀ wá ń fi àdá, àáké, ìbọn, explosives lẹ̀ṣẹ̀ ṣe lọ́ fi introduce Allah sí wọn. Jọ, talẹ́ni tó ní Allah gangan yìí? Ok, ó fẹ́ ràn mí lọ́wọ́, lọ bá mi wáṣẹ́. Mo ní mi ìwáṣẹ́, ó wá yọ àáké àtọkọ́ sí mi pé o gbọ́dọ̀ wáṣẹ́ dandan ni, o gbọ́dọ̀, torí pé mo fẹ́ kó máa ṣiṣẹ́ kó lówó lọ. Jọ, kí ni tiẹ̀ pẹ̀lú kí n lówó lọ? Wọ́n wá ń fi iná dẹ́rù bà yín, wọ́n wá ń ju àlejò náà síwájú fún yín kẹ́ lè máa le, wọ́n wá ń fi ìyanu sáré, wọ́n fi gbé yín pápá mọ́ra. Ẹ̀yin náà wàá rí àgbàlagbà tó fẹ́ sọ̀rọ̀, yóò wá máa sọ̀rọ̀ bíi nànàmú lẹ́nu. Wọ́n wá ń fi àlá pé Ọlọ́run Olódùmarè fún wọ, torí pé ó ti jẹ́ Ọlọ́run yẹn, Olódùmarè yẹn, ó ti lókà lójú tiẹ̀. Báwo ni bí o pẹ̀lú gbogbo òwe tí wọ́n kà, báwo ni wọ́n ṣe máa nígbàgbọ́ nínú Ọlọ́run Olódùmarè, jẹ́ pé àwọn tó nígbàgbọ́ nínú ẹ̀, Ògún ló ń sìn, Ṣàngó ló ń sìn, Ọbàtálá ló ń sìn? Ǹjẹ́ ṣé ìwọ ò lọ lá òkúta ní Mọ́kà, òkúta Kàábà yẹn? Kí ló kan òkúta pẹ̀lú Islam? O ò béèrè pé kí ni ìtàn òkúta? Wọ́n máa ń parọ́ funfun yín pé Màlẹ́kà Jìbìrì kan ló jù síbẹ̀. Òkúta tí wọ́n máa ń pààrọ̀ ní gbogbo ìgbà tó bá ti rí òkúta míì tó bá ti dáa ju yẹn lọ, because eléyìí wọ́n máa ń là, tó bá ti wá là là là, yóò wá jẹ, àwa jẹ, àwa kéré, wọ́n máa yọ kúrò, wọ́n máa gbókúta míì sí ẹ̀, wọ́n máa pa àgbò sí yẹ̀pẹ̀, wọ́n máa mix ẹ̀ pẹ̀lú gúgúrú, wọ́n máa mix ẹ̀ papọ̀, wọ́n máa fi pa òkúta yẹn lára. Ìdí nìyẹn tẹ́ bá dé Káàbà yẹn, máa rí àwọn security yẹn tó máa gbé kiri pupa dání, tó máa tẹ́ sára òkúta yẹn, ẹ̀jẹ̀ tó ńlá nìyẹn. Alátẹ̀dẹ̀ ń sọ yìí kéré Uber ni moon god. Èyí lọ ṣèwádìí emblem Uber yẹn is moon ni, moon god ni. The same thing Allah, lọ wo emblem Allah, moon ni, which means the same Uber ló metamorphosize sí Allah. Lọ wo gbogbo orí mọ́ṣáláṣí lẹ́nìí dọ̀tún la mẹ́wàá, moon yẹn ló máa bá lórí mọ́ṣáláṣí. Kí ló rò pé ó nítumọ̀ sí? Kò sí bí mùsùlùmí ṣe fẹ́ mú Ramadan tó ṣe póṣù lẹ́ máa wò. Kí ló fà á? Ramadan tẹ̀yìn sọ yìí kẹ̀dẹ̀ rè, àwọn kèfèrí Mọ́kà ti ń gbà kó tó di pé Muhammadu dé. À ń sọ pé moon god ni àwọn mùsùlùmí ń sìn àtòkúta, ẹ̀yin jiyàn pé kò ń ṣe moon god àtòkúta. Kí ló tẹ́ gbogbo nǹkan tí Islam ń ṣe, òkúta àti òṣùpá ló ń bá ṣiṣẹ́? Tó bá lọ Mọ́kà, tó o bá tí ì lá òkúta yẹn, ò lọ àjì. Kí ni ìtumọ̀ ẹ̀? Tẹ́ bá dédé òkúta yẹn ní Kaaba, kí ni nǹkan tí ẹ máa sọ? Bisimilayi Allahu Akbar. Kí ni ìtumọ̀ yẹn?
Nítorí pé àlá yẹn gangan, inú ibẹ̀ yẹn ló gbé. Èyí ṣe táwa yẹn wá ń ṣàbòsí tá a lè sòótọ́ ọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ti lọ Mọ́kà, tẹ́ ti rí àrídájú ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ báwa ti ṣe lọ tá ti ṣe rí, ẹ máa bá wa comment, kẹ́ máa sọ àwọn tẹ́ rí síbẹ̀, ẹ máa bá wa subscribe, kẹ́ máa bá wa share ẹ̀ kí ètò yìí lọ fà. Ìlanilójú ilẹ̀ Yorùbá ló ṣe pàtàkì sí mi. Èmi ò sí nídìí pé ká kógun jàlú, ká kó bọ wọlé, ká kó àdá wọlé, ká káàké wọlé. Èmi ò ní ẹ bàbá yàn ṣe irú yẹn. Ìlú ẹni onílùú ò ní fẹ́ jẹ́ ó tú. Àwọn tó ń kóbọn wọlé, tó ń pariwo kí wàhálà ṣẹlẹ̀ yìí, gẹ́gẹ́ bí Mufti Ìwó, Ọ̀gbẹ́ni Dáúdù, ọmọ àlè, ọmọ bàbá ìgbìrà yẹn, àti ọba oníranù, ọba oní ring light, òpònú ọba, ọba tó ń ṣe yahoo, Rashidi létekéte létejọ̀ǹpà, ọ̀mùgbó, ọ̀mùtí, ọkọ̀ Fúlàní lábòlábò. Wọ́n ní gbogbo wò díẹ̀ ti bàjẹ́ pé géè òun náà ó lẹ̀dí àpò pọ̀ mọ́ Mufti Ìwó, ó ń bá da ìlú Ìwó rú, ìlú tó jọba lé lórí. Ọ̀gẹ̀dẹ̀ wo kòkó yè tán, ó wá di igi kígi. Wọ́n wá ń sọ pé ìwọ ò nífẹ̀ẹ́ síṣẹ́, ìwọ ò nífẹ̀ẹ́ sẹ́bọ. Àpèrè tó wà yẹn, ṣó ti gbà wípé àpẹẹrẹ ẹlẹ́bọ adé tó dé sórí yẹn? Ṣé ìran Lárúbáwá kan máa dádé wà dáadé? Yorùbá gbé níyì, ó gbé lárugẹ, tó ń ṣe ọlọ́ṣọ́. Ìwọ ẹlẹ́dẹ̀ játijàti, pé kò sí bá ṣe máa mú ẹlẹ́dẹ̀ wọnú ọgbà tó tí kẹṣọ kẹṣọ sí lọ́rùn, kẹ tọ́jú ẹ, kẹ tún ṣe. Ẹlẹ́dẹ̀ ó ṣe padà wọ ayẹ rẹ̀ lọ ta, yóò rí iyì rẹ̀ mẹ́rẹ̀ ni. Ìran ẹlẹ́dẹ̀ bọ́n ṣe ń hùwà nìyẹn. Wọ́n ti wulẹ̀ sọ wípé ìran Ìwó ní tó fi tẹ̀ wọ́n dó nìyẹn. Omi tó fi tẹ̀lú Ìwó dó, Ìwó omi wọ́nranwọ̀nran ni. Ìdí nìyẹn tí Rashidi Létekéte Olú Ìwó ṣe ń hùwà bí ọmọ àlè. Ọba wa sẹ́ńtì ring light á máa wà lórí TikTok, ọba máa wá jó, ọba máa sọ anybody máa ọmọ máa drag ọba online, a máa bú ọba ní comment section, ọba náà máa búyàn padà. Kò sáṣẹ lẹ́nu ẹ̀ mọ́, gbogbo ìwọ ló ti jẹ pátá. Àwọn irúnmọlẹ̀ máa kọ̀yìn sẹ́gbẹ̀ẹ́ yẹn. Ká ní ìgbà tó yẹ pé tó bá kí ṣe pé òfin tá à ń lò tí ò fààyè gbárùn kan bẹ́ẹ̀, wọ́n á ti ṣídìí wọn, àwọn àgbàlagbà ti hò wá sọ́dọ̀ ẹ̀, wọ́n ti fọ́ọ̀sẹ̀ ṣe gbáwó, wá ti kú dànù, wá ti gbèkúrú jẹ́ lọ́wọ́ ẹbọra, wọ́n á lọ fi ẹ́ sínú àjàalẹ̀ ní ọ̀run lọ́hùn, ó wà máa jẹ burúkú ya. Wọ́n dẹ̀ játijàti tó yẹ pé iṣẹ́ wo gan ló fẹ́ lọ padà, ààbọ̀ wo ló fẹ́ lọ jẹ́ fún àwọn alálẹ̀, àwọn tó járò ilé wọn yẹn? Kí ló fẹ́ lọ sọ fún wọn? Wá ń sọ pé àwọn yẹn ò dáa, ẹlẹ́bọ ni wọ́n, pọ̀ wọ́n dáa. Wọ́n dẹ̀ játijàti, ta ló gọ̀ tó ẹ̀yin mọ̀lẹ́? Èyí tá à ń sọ fún yín pé Yorùbá, ẹ fura, Fúlàní ti wà láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ẹ jí, ẹ má sùn. Ṣé mo báwọn òyìnbó ṣe dé nígbà tó fẹ́ colonize wa? Ìgbà tó wá colonize wa tán, ṣé mo bá ṣe padà wá dà nísìnyí? Wọ́n wá gbé ìlànà lẹ̀ fún wa, ìyẹn àwọn òyìnbó, pé ká máa tọ̀ ìlànà yẹn pẹ̀lú ohun tó da èdè wa rú láti bẹ̀rẹ̀ báyìí. Àwa turn against each other, ọ̀rọ̀ wo òye wa yẹra wa mọ́, ìran wa, àṣà wa, wọ́n wá create huge vacuum. A máa suspect ara wa. Tọmọ Èkìtì bá wá sí Ìbàdàn tó ń sọ̀rọ̀, àwọn Ìbàdàn ó máa fura sí pé, "Ah, Èkìtì lélẹ́yìí o, kí ló mí pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ?" Wọ́n máa yẹ̀ wò nítorí òyìnbó dá sí wa láàrin rẹ̀, kò dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́tẹ́lẹ̀. Islam náà ti wá dé pẹ̀lú tactics tí àwọn òyìnbó lò láyé ìgbà yẹn. Wọ́n wá introduce Uber tó jẹ́ pé òun ni Allah. Uber ni wọ́n ó metamorphosize Allah. Uber àti Allah ìkẹ̀dẹ̀, inú Kàábà yẹn ló ń gbé sí gidi ní ẹ̀ẹ̀kan lọ́dún ló máa ń jáde ìgbà àjì, yóò wá mú burúkú ẹ̀jẹ̀. Àwọn èèyàn kan lọ àjì báyẹn nísìn, wọ́n ti máa múra ẹ̀jẹ̀ múmú lẹ̀. Àwọn ọlọ́bẹ wọn, àwọn aládàá wọn, àwọn onílù wọn, ó ti máa múra. Àwọn alágbá wọn tó yẹ pé àgbá tó fi máa gba ẹ̀jẹ̀, tons of litres táwọn alálàájì tí ó kú dànù sọ́hun. Irú ìyá tiẹ̀ tó lọ sí kò ní dé, Allah máa gbé ẹ̀jẹ̀ sínú àgbá ni nítorí mu nìyẹn. Ó tún dún ẹ̀yìn ọdún kan ègé. Wọ́n ní fúnra ara màálù ló ń fẹ́ sára ẹ̀ lọ síbi tó ti máa pa. Fún ara yín náà, ẹ wá ń jẹ gbèsè, ẹ ń fowó ara yín lọ Mọ́kà láti lọ kú dànù. Tó bá wá kú sọ̀hún, wọ́n wá lọ fi ẹran ẹ̀gbin àlùbọ́sà, wọ́n fi gbin ata, wọ́n fi gbin ọ̀gẹ̀dẹ̀, wọ́n fi gbin ọsàn sí desert. Egungun ẹ̀ wọ́n wá fi ṣàwo. Àwọn ọmọ tiẹ̀ àti ìrandíran ó wà máa túra àwo ọ̀hún. A máa sọ pé àwo yẹn Saudi náà ti bá mi rà wá, glass cup yẹn Saudi náà ti bá mi rà wá. Egungun ìyá ẹ̀ àti ìyá ìyá ẹ̀ òun lọ́ fi ṣàwo tí wọ́n tó inú ẹ̀ dùn lé lórí. Àwọn ìmọ̀lé ti dé, wọ́n ti ń lo the same tactics táwọn òyìnbó lò ń gbà yẹn. Ẹ jí, ẹ̀yin Yorùbá, ẹ má sùn, ẹ fura, Fúlàní ti wà láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Bọ́n ṣe gbalẹ̀ Haúsá, wọ́n ṣe gba North Africa, tó gba Morocco, Egypt, Tunisia, Algeria, Sudan. Ẹ má jẹ́ ó gbà lọ́wọ́ wa, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ là ń bẹ̀. Jẹ́ ń sọ àṣírí kan fún ẹ. Àwọn mùsùlùmí kan wà, wọ́n mọ̀ pé Uber ló ń sìn, wípé Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè, pé ṣìgìdì ni. Àmọ́ látara pé wọ́n fi ń jẹun, wọ́n máa kó ìbọn fún ẹ, kádàá fún ẹ pé kó má pààyàn.
Sójú ọ̀nà àlá, ẹni tó bá ti ṣe tàlá. Ǹjẹ́ wọ́n sọ fún ọ pé Ọlọ́run tó Olódùmarè táwa Yorùbá nígbàgbọ́ pé òun ló dáyé tó dọ̀run, tó sọ fún ẹ pé ó lẹ́sìn ni? Kí ló fà á tó yẹ pé oníṣègùn ń ṣe tiẹ̀, Ọlọ́bàtálá ń ṣe tiẹ̀, olórìṣà ń ṣe tiẹ̀, ológun ń ṣe tiẹ̀, eléṣù ń ṣe tiẹ̀? Kí ló rò pé ó fi rí bẹ́ẹ̀ yẹn? Oníkálukú ń ṣe tiẹ̀ ni, kò díra wọn lọ́wọ́. Nígbà táwọn ìmọ̀lẹ́ yìí máa dé ń gbà yẹn, làkùndínù kó wà lè ẹ̀dín lọ́n pèsè fún wa ibi ẹ̀yin máa ṣẹ̀sìn tí yóò ká máa ṣe tiwa. Ẹ jọ̀ọ́, ṣé bẹ́ẹ̀ ló ṣe wá rí sí? Ṣé ẹ̀yin ò rí pé tìpátì kùkù báyìí ni wọ́n fi mú wa báyìí pa gbọ́dọ̀ ṣe lágídí ni? Òun la fi ń sọ fún yín pé tí Islam ò bá tí ì gbilẹ̀ níbì kan, tán bá tí ì rẹ́sẹ̀ wálẹ̀, tán tí ì lágbára, ó ní àwọn verses nínú Quran tó máa kà fún yín. Wọ́n máa jẹ́ kẹ́ túra lẹ̀, wọ́n máa ṣe jẹ́jẹ́, wọ́n máa ṣe bẹ́ẹ̀ pé ọ̀lẹ ni wọ́n. Ẹ̀yin máa fojú underrate wọn pé kò sí tọ́lẹ̀ dá ṣe, nípa àwọn ilé wọn ṣe threat. Ṣé ẹ̀yin ò mọ̀ pé ẹni tó wá kó ni ní ẹrú ọpọlọ, ṣé ẹ̀yin ò mọ̀ pé ó ṣàgbà ẹni tó mú àdá dání àtàkè ni? Ṣé ẹ̀yin ò kí wọn American film ní tí ọ̀daràn kan máa gbébọn dání àbí tó máa gbé àdó olóró dání, tó máa fẹ́ blow bí kan dànù, tí àwọn ọlọ́pàá dẹ̀ débẹ̀, tó máa bá sọ̀rọ̀ lórí fóònù, tó dẹ̀ change mind wọn? Kí lẹ̀yin rò pé wọ́n ṣe ń bẹ̀ yẹn? Àwọn tí wọ́n pè lọ́lẹ̀, tí wọ́n ń gapá sí, wọ́n á padà mú, wọ́n á mú brain tí wọ́n ṣe rí. Ẹ̀yin rò pé àwọn ẹlẹ́nu rúnrún yóò gbọ́n? Wọ́n lè má gbọ́n lóòótọ́ o, wọ́n lè má kàwé lóòótọ́ o, wọ́n lè má lajú lóòótọ́ o, but agbára àkọ́kọ́ náà ní tẹ̀yìn òní ní agbára irọ́ pípa àti manipulation. Òun dẹ̀ máa parọ́ fún ẹ pẹ̀lẹ́rìí yìí tó dẹ̀ ń parọ́ lé lórí fún ẹ, ìtukùtù ló ń tu látara pé ìwọ ògbédè wọn. That's your power tó ní náà nìyẹn. Ìwọ bẹ̀rẹ̀ sí ka Quran àdìsí fúnra rẹ̀ lédè ẹ̀ tó gbọ́, wàá padà láìsí pé jargons ni wọ́n kà fún ẹ. Quran Suratul Ikhlas tó ń kà lórí òkú kò ní túmọ̀ ṣe pẹ̀lú òkú. Àkàlà kan sọ pé òun ní òun jẹ́ kẹ́ sùn, òun lòun jẹ́ kẹ́ jí o, kẹ̀dẹ̀ rántí pé òun o, àlá lòun jẹ́, ló bá tán. Ìjọ kí nìyẹn ṣe pẹ̀lú òkú tó dẹ̀ pé ní Saudi gangan fúnra rẹ̀, tó kú bá kú, wọn ka Suratul Ikhlas lórí? Níbo làwọn ti rí titi wọn? Wọ́n sọ pé Suratu Kùrẹ́ṣì, ẹ bá ti ka Fatiha lórí irun sórí kẹ́ẹ̀ka jọ, kí ni ìtumọ̀ Suratu Kùrẹ́ṣì? Suratu Kùrẹ́ṣì kàn sọ̀rọ̀ pé òun àlá o lòun ṣọ́ àwọn Kùrẹ́ṣì o lọ sí Yemen o ní winter o, òun dẹ̀ ń ṣọ́ wọn lọ sí Syria ní summer o, pé òun dẹ̀ lòun fún wọn jíjẹ mímu, lòun dẹ̀ ń dáàbò bò wọn, lòun fi wọn lọ́kàn balẹ̀ kí Muhammadu má lè lọ kó ogun ja caravan àwọn lọ́nà o. Muhammadu yẹn náà dẹ̀ ló tún mú Quran verse yẹn wá fún nítorí ẹ̀yin náà lọ kà fúnra yín túmọ̀ ẹ̀ nìyẹn, nítorí pé kò sí ẹni méjì tó ń dá àwọn ará Kùrẹ́ṣì lọ́nà tó lọ ń rob wọn tó ju Muhammadu lọ. Kò dẹ̀ sí nínú àwọn caravan yẹn. Abu Sufyan tó jẹ́ ẹ̀gbọ́n bàbá Muhammadu wà ń bẹ̀, nítorí pé Abu Sufyan ló kọ́kọ́ dó ìwòdì Muhammadu nígbà tó wà ní kékeré. Ó dó Muhammadu dàgbà ni. Muhammadu náà wá kí Àlí mọ́lẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí dówòdì Àlí náà. Ìdí nìyẹn tí Muhammadu fi kórìíra Abu Sufyan. Àmọ́ tí àwọn 1,000 akéwùtọrọ jẹ́ ọ̀lẹ àfàjò, kìkì aṣọ bíi àlùbọ́sà, àwọn ẹlẹ́jọ́ wẹ́wẹ́, àwọn ọ̀lẹ alápámáṣiṣẹ́ akéwùtọrọ jẹ́ tó ń ṣerú ẹgbẹ́ wọn, tó ń bá tu fún yín, wọ́n máa sọ pé Abu Sufyan ní ọ̀tá òjíṣẹ́ ńlá Muhammadu tó gàǹgà jù. Àmọ́ wọn ò ní ṣàlàyé ohun tí wọ́n fi jẹ́ ọ̀tá fún yín. Wọ́n máa sọ pé ọ̀tá Islam ni, ọ̀tá Muhammadu ni, ọ̀tá Kùránì ni, ọ̀tá Allah ni. Wọn ò ní sọ pé gbogbo ohun tó ń sọ, wọn ò ní jẹ́wọ́ fún yín pé irọ́ làwọn pa, ipe torí pé ó dó ìwòdí Muhammadu ni Muhammadu wà mú lọ́tà. Ṣé ẹ mọ̀ pé ọmọ tí èèyàn bá hùwà tí ò dáa fún kékeré, tí ò bá tí ní kápá láti gbèjà ara ẹ̀, ṣe pé tó bá dàgbà, yóò make sure pé òun jẹ́ kí ẹni yẹn mọ bóun ṣe jẹ́ gangan? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí. Èèyàn aṣá máa ń wo Yorùbá fíìmù tẹ́ pé àwọn bíi ìjọba kan wọn ò tún lu ṣe ẹ, bí àwọn kọ́ hospital yẹn, nǹkan nínú àwọn èèyàn, ìyá ẹ̀ wá kú hospital látara pé ìjọba ò náwó hospital. Àwọn kan wọ́n sọ pé bí a torí pé school kan ó rusticate wọn, ó yàn àwọn jẹ, àwọn other gangs làwọn yẹn. Bẹ́ẹ̀ làwọn kan máa dúró pé police officer kan ó hùwà tí ó dáa fún òun nígbà kan báyìí, so definitely gbogbo police officer tó ń bá ti wọ́n máa pa wọ́n ni. Àwọn mẹ́ta wọ́n wà kóra wọn jọ, wọ́n wà máa gbẹ̀san lára àwọn èèyàn wọ̀nyí. Tó ṣe mọ̀ pé ìwà wọn ní ìwà jọ̀wà ló ń jọ̀rẹ́ jọ̀rẹ́. Ṣe pé same mission náà ní ìlú ló fail gbogbo wọn, so wọ́n á máa parapọ̀ máa fìtínà ìlú yẹn. Wọ́n máa tọ́lọ́pàá bá mú ọ, tọ́wọ́ bá tẹ̀ wọ́n jọ kan, wọ́n wà máa sọ pé nítorí pé gbà kan, wọ́n wà máa give excuse pé ìlú ló betray àwọn táwọn fi ń ṣe léyìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe jẹ́ ní ọ̀rọ̀ Muhammadu àti àwọn Kùrẹ́ṣì àti Abu Sufyan àtàwọn caravan àwọn ará Kùrẹ́ṣì. Àmọ́ àwọn àfa wọn ò ní jẹ́wọ́ fún yín, ìsọkúsọ ni wọ́n máa sọ, ìtukùtù ni wọ́n máa. Ìwọ tó bá lọ wò ṣùṣù, tó lọ gbébọn, tó lọ ń pa èèyàn látara pé onígbàgbọ́ pé Allah kan sọ pé kẹ́ máa pààyàn sójú ọ̀nà Allah yìí, pé ọ̀nà tó tọ́ ni, ọ̀nà tó yẹ ni, tó bá wá dọ̀run, tí ò bá wá rí bó ṣe rò ń kọ́, kí ló wá fẹ́ ṣe báyìí?
Ìwọ náà kàn bí lọ́wọ́ rẹ̀. Ilé ayé ò máa yá débi pé wàá sáré fọ̀kadà padà wá tún iṣẹ́ ọwọ́ ẹ ṣe. Tó bá ti kó bá ti kú mà nìyẹn. Tó bá ti bò ẹ́ mọ́lé, ó má tán mà nìyẹn. Tó bá dẹ̀ rí ẹ̀sìn tó yẹ pé bí ajá lójú òkú ẹ síbì kan jọ, ṣé gbogbo body ẹ̀ tó ti jẹ yẹn, ṣé ó fẹ́ lọ gbà padà lọ́wọ́ wá fẹ́ tó papọ̀? Tó má jẹ́ ẹni tó máa dọ̀rùn mọ́tọ̀, orí ò ní ṣe ẹlẹ́ni tó máa dọ̀rùn mọ́tọ̀ o, torí ìṣòro tó le jù. Ṣe mọ̀ pé ẹni tó fẹ́ lọ sí Amẹ́ríkà ní ìsìn, tó gba visa láti Nàìjíríà tó wọ Amẹ́ríkà, tí Amẹ́ríkà ò bá sàn, tí Amẹ́ríkà ò gbé, tó yẹ pé nǹkan tó expect lamẹ́ríkà kan ló bá, ṣe mọ̀ pé yóò tètè ra ticket, yóò tètè padà sílé, yóò lọ tún tò láti ilé. Gbọ́dọ̀ yẹ pé yóò gbà lóhùn míì lọ láti Amẹ́ríkà ní, ṣe mọ̀ pé yóò rọrùn fún un. Àmọ́ ìwọ tó jẹ́ pé ìlú tó lọ, ọ̀run tó lọ kò ṣe padà sáyé ńkọ́? Ó dẹ̀ ti pààyàn rẹ́kẹrẹ́kẹ́ sọ́nà àlá, tó jẹ́ pé iṣẹ́ ọwọ́ ẹ̀ lọ́mọ wá fi jọ́ọ̀jì ẹ̀, tó dẹ̀ jẹ́ pé àlá kì í ṣe Ọlọ́run tí wọ́n nígbàgbọ́ nù ẹ̀. Àwa wulẹ̀ mọ̀ wípé àlá kọ́ ló dá láyé bọ̀. Akọ̀ tó ń sọ pé kò fojú kúrò náà kàn tiẹ̀ wò báyìí wípé ọ̀rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn la fi ń wò. Wọ́n pèsè nǹkan ẹ̀ fún ẹ, ìwọ náà ìgbésẹ̀ wo ló gbé lórí ẹ̀? Ìrònú wo nìwọ náà rò lórí ẹ̀? Àbí gbogbo nǹkan tó bá dẹ̀ ti sọ fún ẹ pé Alukurani sọ báyìí, o kò dẹ̀ máa mẹ́ẹ̀tì sórí ẹ̀ ni, ìwọ náà ò ní ronú. Kúránì náà dẹ̀ sọ láìmọye ìgbà pé òun ò nígbàgbọ́ nínú èèyàn tó bá ń lo làákàyè, wípé ẹni tó bá máa tẹ̀lé ọ̀rọ̀ tóun sọ nínú Kùránì yìí o ni òun nífẹ̀ẹ́ sí. Jọ, irú àwọn èèyàn wo bẹ́ẹ̀? Àwọn zombie nìyà. Ṣé èèyàn kì í ṣe zombie lẹ máa jókòó sílẹ̀ lẹ̀ ní 21st century òwe, ẹ máa jókòó sílẹ̀ lẹ̀ bí ẹrú tó ń pè yín, ẹ máa ní sọ pé ẹ̀yin gbọ́n sámọ̀. Yorùbá, ẹ fura, Fúlàní ti wà láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ẹ má jẹ́ àgbà fún wọn, wọ́n sọ wá dídàkudà ní. Ẹ̀yin náà lọ wo ohun tó ṣẹlẹ̀ ní Somalia báyìí. Wọ́n ti ń para wọn lógúnlógún, wọ́n ti ń para wọn lọ́gbọ̀lọ́gbọ̀ báyìí. Ìsìláàmù yìí náà ló dá wọn láàmú, ló bà tiwọn jẹ́, ló hàn wọ́n léèmọ̀ láti bẹ̀rẹ̀ ayé wọn. Ìlú olómìnira, ìlú àlàáfíà ní Somalia tẹ́lẹ̀. Nígbà tó di pé wọ́n gba Ìsìláàmù, tó di pé wọ́n ń lo ṣẹ̀ríà, wọ́n ń lo oríṣiríṣi, àtìgbà yẹn ni wọ́n ti nítumọ̀ mọ́. Ẹ lọ wò wọ́n káàkiri àgbáyé, refugee ni wọ́n ń dà. Afghanistan, ẹ lọ wò wọ́n, refugee ló ń dà. Syrians, ẹ lọ wò wọ́n, refugee ni wọ́n káàkiri. Iraq, Iran, refugee ni wọ́n. Lebanon, refugee ni wọ́n káàkiri àgbáyé. Ìlú wo náà ti ń ṣe Ìsìláàmù tí wọ́n ní padà dẹrú gbẹ̀yìn? Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ewé ata òní kàtà, torí ẹ̀sìn yẹn. Ẹ̀rí ẹ̀sìn Islam, ẹ̀sìn mọ̀lẹ́, kò lè coexist pẹ̀lú anything civilization. Ẹ rí i pé ibi tí Islam bá ti pọ̀ sí, àwọn èèyàn máa ń gbégbèsè ayé ẹrú bẹ́ẹ̀ ni. Kò sí civilization kan tí ó dé bá wọn. The only country lágbàáyé tí Islam yẹn tó ń rọ̀ lọ́rùn ni àwọn tó ń fẹ̀sìn yẹn pawó yẹn làwọn Saudi. Ẹ̀yin náà rí ìgbésí ayé wọn. Àwọn bíi Emirate kẹ̀dẹ̀rẹ̀, Qatar, Bahrain tó nítumọ̀ díẹ̀ yẹn, àwọn ò lo, wọn ò lo ẹ̀sìn yẹn lọ́wọ́ wọn, wọn ò lo ṣẹ̀ríà, wọn ò lo nǹkan kan. Wọ́n ń kàwé, wọ́n ń gbégbèsè ayé wọn normal, wọ́n mọ àṣà àti ìṣe wọn, wọ́n dẹ̀ ń ṣe bọ̀. Nítorí pé wọ́n ń wọ jàlámíà funfun, wọ́n ń wọ àbáyà yẹn, ẹ̀yin rò pé bóyá ẹ̀sìn ló ń ṣe. Wọ́n ń ṣẹ̀sìn, ìmúra ìlú wọn ni, ìṣesí wọn ni. Jàlámíà wíwọ̀, ìmúra Lárúbáwá ni. Àbáyà wíwọ̀, ìmúra Lárúbáwá ni. Bó ṣe ní nìkọ́ọ̀bù, ojú bíbò yẹn, nígbà tí Muhammadu tó gba Zainab tó jẹ́ ìyàwó ọmọ ẹ̀ Saheed, tó wá rán Saheed lọ sójú ogun, wọ́n lè padànù, tí gbogbo Mẹ́kà bẹ̀rẹ̀ sí pariwo pé Muhammadu gbá ìyàwó ọmọ ẹ̀, òun ni Muhammadu sọ pé kí wọ́n sáré daṣọ, kọ́ sáré daṣọ bo Zainab lójú, tó gbé àwọn èèyàn wá ń kí Muhammadu lé, wọ́n fẹ́ wo, wọ́n fẹ́ confirm story yẹn, wọ́n á ní kàn daṣọ bò lójú. Ibẹ̀ ni nìkọ́ọ̀bù ti dé. So nìkọ́ọ̀bù ń ṣe àṣà Lárúbáwá, àmọ́ jàlámíà ni o, àbáyà ni o, ìmúra wọn ni, kò dẹ̀ ní ṣe pẹ̀lú ẹ̀sìn. Èyí tó nígbàgbọ́ náà láàánú wọn àti èyí tí ò nígbàgbọ́ náà láàánú wọn ló ń wọ̀. Allah ni yóò máa rán yín kẹ́ máa para yín, ni yóò máa dẹra yín síra yín, ni yóò máa sọ fún yín pé òun lòún ṣe àwọn kan lọ́nà, òun lòún fẹ́ àwọn kan mọ̀nà, òun ni ó ṣe oríṣiríṣi, ni yóò máa sọ gbá, ni yóò máa ṣàwó, ni yóò máa sọ kò bàbá ṣàṣù. Ṣé ìwọ tó sọ pé ìwọ lòún ṣe àwọn kan lọ́nà, tó dẹ̀ tó ń fi àwọn kan mọ̀nà, èyí ṣe tó yẹ pé ìwọ ló tún wá ń dẹ wọ́n síra wọn pé kọ́ máa para wọn? Ó yá, ẹ jẹ́ ká lọ sí Quran 486 to 490, ká gbọ́ nǹkan tí Quran sọ ń bẹ̀. Ẹ jẹ́ ká ka òyìnbó ẹ̀. Arabic yẹn máa pẹ́, ìdẹ̀fẹ́ kó máa wà boring sí ẹ̀yin olùgbọ́ mi. Ó ní, "And when you are greeted, respond with a better greeting or at least similarly. Surely Allah is a vigilant reckoner of all things." Jibril ń sọ fún Muhammadu pé Allah sọ pé tán bá kí ẹ o, ìyẹn àwọn wo? Àwọn Yehudi àtàwọn Nọ̀sọ́rá, àwọn Júù àtàwọn Christian. Òun la fi ń sọ fún yín pé ẹni tí ò bá ti ń ṣe mùsùlùmí ni Allah ní issue pẹ̀lú. Ṣé Ọlọ́run tó dá ayé àtọ̀run, kí ló kàn pẹ̀lú èèyàn kan ṣe mùsùlùmí àbí kò ṣe? In tó ń ṣe yẹn, ìwọ náà kọ́ ló fi mọ̀nà ọbẹ̀ yẹn ni. Ìwọ ló dá ilé, ìwọ ló dé, ìwọ tó dára bí aláṣọ Náà ló dára bí eléwé, èyí ṣe tó wá ń dẹra bí aláṣọ síra bí eléwé, wípé kí yẹn má fi wé bora, kí lè má wọṣọ, kí ni kán wá wọ̀? Ẹ máa gbọ́ lọ. Ó ń tọ́ bá wá kí ẹ o, kò dáhùn. Tó bá forí àwọn kí ẹ, kó forí àwọn dáhùn lóhùn. Tí wọ́n bá kí ẹ dáadáa, kí wọ́n náà ra kí wọn dáadáa, àbí kó má kí wọn tó bẹ́ẹ̀, nítorí pé kí ni, o gbọ́dọ̀ wà ní ìfura. Ẹ ká tẹ̀síwájú. Allah, there is no God worthy of worship except him. He will certainly gather all of you together on the day of judgment, about which there is no doubt, and whose word is more than truthful than Allah's. Ó ní o kò sí ṣègìdì kankan tẹ gbọ́dọ̀ máa bọ̀ tó ju Allah lọ. Òun nìkan, àyàfó òun nìkan. Òun dẹ̀ lòun máa kó gbogbo yín pọ̀ níjọ́ gbéǹde o, tó jẹ́ pé kí ni o, kò sí àní-àní pé ìjọ́ gbéǹde yẹn kò wáyé ṣá. Ta ló ṣé Allah máa wá jókòrọ̀ ni? Ó lóun ò lè jókòrọ̀ láéláé, pé òun ò lè jókòrọ̀ kẹ́nu bàbá òun máa ṣẹ̀jẹ̀ possible. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Jibril tún sọ fún Muhammadu báyìí pé Allah sọ pé, "Why are you believers divided into two groups regarding the hypocrites? Why Allah allowed them to regress to disbelief because of their misdeeds? Do you wish to guide those left by Allah to stray? And whoever Allah leaves to stray, you will never find them a way." Ní ìgbà yẹn ṣe Jibril sọ fún Muhammadu pé Allah sọ pé kí tẹ́ pé ẹ̀yin mùsùlùmí o, ẹ̀yà alágàbàgebè lẹ́dàá, ẹ wá sọra yín dàdàn ṣekúṣẹyẹ. Tẹ́ bá wà láwùjọ ẹyẹ, ẹ máa pera yín léku. Tẹ́ bá wà láwùjọ eku, ẹ máa pera yín lẹ́yẹ. Ṣé alábòsí lẹ́yìn mùsùlùmí o? Ẹni tí òun Allah mọ̀ọ́mọ̀ sọnù, ìwọ wá rò pé ìwọ lè mú padà wá sójú ọ̀nà, wípé ẹni tóun bá ti sọnù, òun ti sọnù nìyẹn náà. Yìí ṣe tó wá jẹ́ pé Allah yẹn gan náà ló tún wá ń sọ fún yín pé kẹ́ ẹ máa bá àwọn tí ò bá ń ṣe mùsùlùmí ìmọ̀lẹ́ ẹgbẹ́ yín jà, kẹ́ ẹ máa pa wọ́n. Lẹ́ni tó sọ nígbà yìí sì ni pé kò sí bó ṣe fẹ́ ṣe láti tọ́ èèyàn tóun ti sọnù sọ́nà. Àwọn wo dẹ̀ ló sọ yìí? Àwọn Yehudi àtàwọn Nọ̀sọ́rá, àwọn Christian and the Jews. Ẹ jọ, kí ló tó wá ní ká máa para wa again? Ẹ jẹ́ ká lọ sí Quran, ẹ jẹ́ ká tẹ̀síwájú. They wish you would disbelieve as they have disbelieved, so you may all be alike. So do not take them as allies unless they immigrate in the cause of Allah. But if they turn away, then seize them and unalive them wherever you find them, and do not take any of them as allies or helpers. Wọ́n ní ìrẹ Muhammadu o, àwọn Yehudi àtàwọn Nọ̀sọ́rá tí ò ní gbàgbọ́ yìí, ìyẹn àwọn Christian and Jew tí wọn ò ní gbàgbọ́ pé Allah wà ẹ̀, wípé wọ́n lérò pé ìwọ náà máa dà bó ṣe dà ní. Látara ìdí èyí o, má ṣe mú wọn ní ọ̀rẹ́ ààyò kọ́kọ́, àyàfi tó máa darapọ̀ mọ́ ẹ, ẹjọ́ ń ṣe nǹkan kan náà. Tó bá ti darapọ̀ mọ́ ẹ o, kí ni wọ́n ní kó ṣe o? Kó mú wọn, kó gbá wọn mú báyìí, seize them, gbá wọn mú, and unalive them. Èmi kàn lo word unalive yẹn ni o, torí pé àfẹ́ lò gẹ́gẹ́ bọ́n ṣe lò mí báyìí, ibi kan dúnbú wọn. Tó bá ti mú wọn báyìí, kó dúnbú wọn. Ìyẹn àwọn wo? Àwọn tí ó bá jẹ́ Yehudi àti Nọ̀sọ́rọ̀, àwọn Christian and Jew tí wọ́n nígbàgbọ́ náà Allah. Ibikíbi tẹ́ bá ti gbá wọn mú, kẹ́ máa dènà dè wọ́n, kẹ́ máa ṣá wọn mọ́lé, kẹ́ máa ṣá wọn mọ́nà oko. Ẹjọ́ òun ló sọ lókè pé òun lòún sọ àwọn èèyàn nù, wípé ṣé àwọn tóun ti sọnù, ìwọ rò pé o lè fi wọ́n mọ̀nà ni? Òun ló tún wá ń sọ fún wọn báyìí pé àwọn tóun ti sọnù yẹn o, nítorí pé wọn ò gbọ́ tí wọ́n sọ, kó bẹ̀rẹ̀ sí pa wọ́n. Ẹjọ́ òun náà béèrè lọ́wọ́ ara ẹ̀ pé ṣé Ọlọ́run ọba Olódùmarè tí Yorùbá nígbàgbọ́ pé òun ló dá ayé wọn ọ̀run, ṣó lè ṣe léyìí kó máa rókì lọ́kàn ẹ̀? Ètò yìí, ẹ máa subscribe, ẹ máa comment, ẹ máa share kí ètò yìí lè rìn jìnnà. Àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá o. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun alal mursalin, walhamdulillahi rabbil alamin.